Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Yoruba people come out to tell the Yoruba Obas how they go stay for inside their palace. E don reach 7 good months wey dem don arrest Sunday Igboho, and none of the Yoruba Obas say dem wan even question Oga Bubu, and dem wan even tell I talk to Tinubu or one of the Yoruba leaders come outside say Sunday Igboho no deserve to stay where he stay. Say dem dey look Sunday Igboho now as the enemy of the Yoruba, abi na wetin dem dey try to do? Because if Sunday Igboho come outside say dey fight for the Yoruba people and dem fit arrest Sunday Igboho for good 7 months wey e dey for Benin Republic, na 1 year wan go knack meet am. So whether dem go let 1 year meet Sunday Igboho for where Sunday Igboho dey for that Benin Republic. Now dem let dem dey talk say dem no wan dey insult any Yoruba Obas again, but they are just trying to call on the Yoruba Obas say even if dem no even tell dem make dem involve, whether dem no know the right thing wey be say dem supposed to do, whether dem see say Sunday Igboho get criminal record, abi na thief na e go thief wey dem arrest am. Dem know say for Sunday Igboho to remain for Benin Republic, Benin Republic no wan carry Sunday Igboho come back to Nigeria, because see wetin dem dey do to Nnamdi Kanu. Why the Benin Republic no still wan release Sunday Igboho? Because of the Nigeria government. So right now, Benin Republic continue to dey hold Sunday Igboho without no release. And now dem don collect lawyer, so the lawyer no even know where e go start from the case. So a lot of people now come dey try to call the Yoruba Oba say make dem wake up, make dem remember say you are king for your people, not for the all these politicians. Say na the poor people na put them for the position. They are not there to insult any Yoruba Obas or to even look down on them, but they are begging them to come together, to join hands together, to fight for the right thing. Even if it's not the fight to achieve this Oduduwa, but for them to release Sunday Igboho, may they also remember say Sunday Igboho get family. Because of Sunday Igboho come outside because say dem dey oppress the Fulani people, dey oppress the Yoruba people. There are many people wey be say that they kidnap, no more free waka again. Many, many things dey happen for Yoruba land. And that is why, as they don call on the government and the Olopa people, if they arrest the people, na free na dem dey free them after they don collect egunje. That is why Sunday Igboho say, okay, if the Fulani continue to dey dey our land and they use our own people as their slave, come dey take over our own land, people, our own people dey run, dey leave their house. Na im be say make the Fulani go back to their state, make the Yoruba people hold their own part so that peace go dey, so that the Yoruba people go get their freedom and they can be able to move forward and achieve their goals. But right now, the Nigeria government see say dem dey benefit from all this kpeme wey be say e dey happen for Yoruba land. That is why they decided to silent for Sunday Igboho matter. So right now, my people, I go leave una make una listen to one of the Yoruba person wey be say e come outside to come talk about Sunday Igboho, say to remind the Yoruba Oba say Sunday Igboho still dey for that Benin Republic prison inside that ẹ̀wọ̀n for 7 months now, and e never come out. They never know front and they never know the back or left or right. So right now, my people, they want make the Yoruba Obas also come out to talk about both the Yoruba leaders, not only to talk about election for 2023, but also to think about the person wey be say the Fulani people gather hand together, lock and put for inside prison wey be say e no commit any crime. So my people, I go leave una make una listen to the audio record of this Yoruba person, and make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Àsìkò rèé tó yẹ kí gbogbo wa tẹ́tí ká gbóhùn lẹ́nu akọni. Àsìkò rèé tó yẹ kí gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire ká panupọ̀. Àsìkò rèé tó yẹ kí gbogbo àwọn baba ńlá wa tó sì wà láyé, tí wọ́n sì ń fi eru jorú, tó ń fi èrìgì jóbi, àsìkò rèé tó yẹ kán gbóhùn lẹ́nu àwọn ọmọ wọn. Àsìkò rèé tó yẹ kí lọ́ba lóyè kó dìde. Àsìkò rèé tí àwọn baba ńlá bàbá wa tó gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ sókè. Àsìkò rèé tí olówó ìlú gbọ́dọ̀ mọbi tó ń lọ. Àsìkò rèé tí ọ̀tọ̀kùn ìlú láti sọ̀rọ̀ sókè. Àsìkò rèé tí ọmọdé gbọ́dọ̀ mọbi tó ń lọ.
Àsìkò rèé tí a gbọ́dọ̀ ṣíra wa létí ọ̀rọ̀, nítorí wípé ẹ̀yin bàbá náà lẹ́ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Nǹkan ẹyọ kan tí mo fẹ́ kí gbogbo yín gbọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣí àkíní káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá lè pín dé. Nǹkan tí mo fẹ́ kẹ́yìn ọmọ Odùduwà gbọ́, lóòótọ́ a lè rìn kórí ó má mì, kò sí ní tá a lè ṣe tó lè táyé lọ́rùn. Níbi táwa bá ti ń sọ̀rọ̀, àwọn kan ò ní fẹ́. Àwọn kan ń pọmọ, wọ́n pè kan nínú wa, wọ́n pè wá lọ́dàlẹ̀. Àwọn kan lọ́dàlẹ̀ ni wá. Ọlọ́run lè ṣe àwọn kan kan sọ̀rọ̀ síta lórí gbogbo ohun tó bá ń ṣe. Ọlọ́run dẹ̀ dá àwọn kan kán má tiẹ̀ sọ nǹkan kan, kán tiẹ̀ má wí pé nǹkan báyìí láti ṣe lórí ọ̀rọ̀ movement Yorùbá. Àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé gbogbo ọmọ kóòtù òjíire báyìí ni wípé, ǹjẹ́ ẹ rántí wípé olóyè Sunday Igboho, oṣù keje tí olóyè Sunday Igboho tó ti wà nínú àhámọ́ rèé lọ́wọ́ Nigeria government and Cotonou government, ẹ sì yẹn lé ní. Lẹ́yìn tí olóyè ti wá wà nínú àhámọ́ yìí, ǹjẹ́ ẹ rántí ọmọ kóòtù òjíire tẹ̀mí ẹ̀ ti lọ nípasẹ̀ àwọn ọmọ Fúlàní? Ǹjẹ́ ẹ rántí àwọn ajínigbé? Ṣé ẹ rántí ẹni tó ti gbé? Ẹ rò bẹ́ẹ̀. Ẹ má wò pé ẹ fẹ́ràn ẹni tó ń sọ̀rọ̀, àmọ́ tó ń jáde lẹ́nu rẹ̀ ní kẹ́ ẹ gbọ́. Ǹjẹ́ ẹ wò ó? Ǹjẹ́ ẹ mọye ẹ̀mí? Ǹjẹ́ ẹ mọye ẹ̀mí tó ti lọ nípasẹ̀ látìgbà tí olóyè tó ti wà nínú àhámọ́? Bẹ́ẹ̀ ni Ọlọ́run tọ́jú olóyè Adéyẹmọ sínú ibẹ̀ ni. Tọ́lọ́run ò bá tọ́jú, àmọ́ tí ò bá ti ṣẹlẹ̀ dì sí. Àmọ́ ẹ wá gbọ́ o, ẹ̀yin ọba wa, àwo ò nẹ́bẹ̀ láti bẹ̀ yín mọ́, àwo ò sì ní bú yín gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire. A ní bú yín lábumú, bẹ́ẹ̀ la ní gbé yín ṣépè. Àmọ́ ohun tó máa máa gbé yín ṣépè, tó máa bú yín, ó ti ń ṣẹlẹ̀. Ẹ wò báyìí, láti ìgbà tí olóyè Sunday Igboho ti lọ, tí a dẹ̀ fi bẹ́ẹ̀ gbọ́ irú ẹ̀, ọba 13, 13 ló ti kú títí di àárọ̀ èní tí mo sọ fún yìí. Èní ni kíni? Èní ni 29 of January 2022 tí mo fi òun yìí lẹ̀. Àmọ́ kékulé kó wá gbọ́, kó sọ fún toko. Ẹ bá wa sọ fún àwọn bàbá tó jẹ́ ọ̀dàlẹ̀, àwọ̀ ò mọ́ ó, torí mi ò lè pẹ́ nìkankan lọ́dàlẹ̀, torí mi ì mọ̀, mi ì mọṣẹ́ tọ́ba mi ì ṣe lábẹ́ tá a mọ̀, mi ì dẹ̀ mọṣẹ́ tọ́ba mi ì ṣe lọ́nà tí ò dáa. Àmọ́ tèmi mọ̀ ni wípé oníkálukú wa máa jèrè ọwọ́ iṣẹ́ wa. Gbogbo àwa tá a wà nínú Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agitator, tẹ́ ẹ jẹ́ Yorùbá presenter, tẹ́ ẹ ń sọ̀rọ̀ lórí kó lè dáa, àtẹni tó jẹ́ pé nítorí pé owó nǹkan tẹ́ ẹ máa jẹ ó lẹ fi join wa, Ọlọ́run á mà dáa. Kò mà sí nǹkan kan tó ń bò mọ́. Ilé ayé ti ṣe kí ni? Ilé ayé ń ṣẹ̀jẹ̀, kò sẹ́ni tó ń sunkún mọ́. Omi tó ń jáde lójú àwọn èèyàn sì omi ẹ̀jẹ̀ ni. Bẹ́ẹ̀ ni gbogbo wa la wá wò ó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, ọba bíi 13 sí 14 ló ti kú báyìí, tí ò dẹ̀ sínú wípé ìmí inú wọn kọ́kọ́ ò ṣe, ó kàn sùn kò jí ni. Nílẹ̀ kóòtù òjíire yìí náà ni. Nínú ilẹ̀ kóòtù òjíire yìí láti tún rí mi ìgbọ́ rí níjọ aláì ti dáyé, ó ti wà nù tàn. Wọ́n mú ọba, wọ́n pa ọba pẹ̀lẹ́yàn mẹ́ta, wọ́n tún sun ọba níná tó jóná tẹ́rú, ó jóná di bí eérú ni. Mi ìrírú ẹ̀rí láì ṣe pé a fẹ́ ṣàgùnmù. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó lọ́rọ̀ ọ̀dẹ̀ làárẹ̀ ń sọ lẹ́nu. Àmọ́ ẹ máa mú kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ mi, nítorí pé pípa tó ń pa wá yìí ò tí ì dáwọ́ dúró. Mo tún gbọ́ láàárọ̀ yìí, wọ́n láwọn aláṣọ dúdú wọ́n náà ti tún wọlé. Mo tún gbọ́ láàárọ̀ yìí níbì kan ní ọ̀dọ̀ àwọn ará àlàjẹ kan, wọ́n ní ẹnìkan ó fẹ́ ká èso jẹ lásán, obìnrin, wọ́n láwọn Haúsá wọ́n gé orí ẹ̀, wọ́n ti sá lọ. Láàárọ̀ yìí ló ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ẹ má fọwọ́ lẹ́rán. Ìwọ tó o bá lóògùn òkì gbẹ́, fi ran ẹnìkejì ẹ lọ́wọ́, toró mẹ́ńtọ́ máa pa. Ìwọ tó o bá lóògùn bọn tó dájú, sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, ó lè jáburú ẹ. Àṣìta àbọ̀ ò ní bà wá, nítorí pé ìwọ tó o bá wá lóògùn òkì gbẹ́, tó o lóògùn bọn, Ìwọ náà dúró ń do pé má jẹ́ kán ká ẹ mú, torí tó o bá lóògùn bọn, tó o lóògùn àdá, tó bá mú ẹ mọ́ kọ́nà, wọ́n á yí ẹ lọ́rùn o. Èmi ò tí ì rógun rú ẹ o. Àmọ́ o, èmi wí tèmi o, mo wí tèmi gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, mo wí tèmi gẹ́gẹ́ bí láìṣe ọmọ àlè ilẹ̀ kóòtù òjíire, mo dẹ̀ wí tèmi gẹ́gẹ́ bí ẹni tá a bí ire, mo tún wá wí tèmi nítorí wípé ilẹ̀ kóòtù òjíire làwa ń jà fún, àwa ń lọ, á sì bọ̀ láyọ̀ àtàláfíà tí ò ní sí ewu. Ṣẹ wá gbọ́, gbogbo ẹnikẹ́ni tó bá wá láàní délẹ̀ lérí, òní ò ní bá wa débẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ikú ò dájọ́, àrùn ò mà dóṣù fẹ́nì kankan. Ní tá a bá ṣe láyé, ò lè rí oníkálukú. Kò sí ní tá a mú lọ o. A mú nǹkan kan wáyé, a ní mú nǹkan kan lọ. Tó o bá kọ́lé ogún, tó o ra mọ́tò 600, tó o nílé lórí omi, tó o ní pléènì tó ń fò lọ́tún tó ń fò lósì, tó o ní adó òde nílé, tó o fi gbogbo ilé wa góòdù, tó jẹ́ pé kò sí latest mọ́tò tó jáde tó rà, tó jẹ́ pé kò sí latest gold tó o gbé sọ́rùn, wàláì tẹ̀lé smọ́bí láì làṣìyáwà àlìkíámọ̀ ó ló máa ṣe gbogbo ẹ o, ló máa ṣe kíni, àlùkíámọ̀ ló máa dájọ́ fẹ́ni tó bá mọ̀. Àlùkíámọ̀ wa ó ló máa rìn ní oníkálukú, wàláì kò ń ṣèpè. Àlùkíámọ̀ oníkálukú wa òun la fi máa mọ ibi tá à ń lọ, òun la máa mọ ibi tá a máa dé sí, nítorí pé ọmọ kóòtù òjìrè ò gbóòótọ́ ọ̀rọ̀. Àmọ́ àìgbóòótọ́ ọ̀rọ̀ wa, bó o bá kọ́lé ogún bí ṣe sọ, kò sí tó mú lọ o. Egungun yẹ̀pẹ̀ lásán lọmọ kóòtù òjìrè, yẹ̀pẹ̀ lásán ni ẹ̀dá dá gbogbo wa, ó mú wa nínú yẹ̀pẹ̀, ó dá wa, ó sì dá wa bẹ́ẹ̀. Mo wí tèmi o, ẹ bá mi pín káàkiri àgbáyé.